Time go heal everything. Because
Ẹni rí kan he. Tó fẹ́ kú pẹ̀lú ẹ̀ o. Ọwọ́ ẹni tó ti sọnù ń kọ́. Ayé la bá, ayé la fi sílẹ̀ sí. Dúró ná, wẹ́yìn ẹ̀ wò. Àgbájọ wọn mà ní. Wọ́n ló ń gbẹ́rù dórí. Àwọn ọmọ wa, ẹ má má jẹ́ kan taraka. Èní la rí o, kò má sẹ́ni tó mọ̀la. Níṣẹ́ láyé yìí, ẹ̀dá kan tọ̀ lẹ́yìn ni. Ká parapọ̀ ká rorí.
Ah, to God be the glory. Hallelujah unto our God. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ mìíràn. Yet another opportunity to meet with my fans on the couch with Dr. Banke Counsels at Yes FM 101.7 at Felele. To God be the glory. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń pè wọlé láti fún wa ní ìmọ̀ràn kan tàbí òmíràn. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn olóòtú Fatfem, ọlọ́wọ́ kọ̀ǹpútà, pòdúsà mi Ológunfẹ̀ Dàmọ́lá Isaac Ajíbóyè, also Emmanuel the computer operator. Mo yin Ọlọ́run lógo fún ìgbésí ayé gbogbo yín. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọn ò lè ṣàì má pè wá, bí tẹ́ ti ń rí owó tẹ́ fi ń pè wá àti ọrọ̀ tí ẹ fi ń ra recharge card, orísun ẹ̀ ò ní gbẹ o. Àti àwọn tí wọ́n pè wá lẹ́yìn ètò, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Gbogbo ń tá a jọ sọ, a nígbàgbọ́ wípé Ọlọ́run á ti dá sí, gbogbo nǹkan á máa normalize gradually. Lónìí, àrà ọ̀tọ̀ ni a mú wá, ṣùgbọ́n mo fẹ́ fi tó wa létí wípé a ṣì ń wá onígbọ̀wọ́ o. A nílò onígbọ̀wọ́. We need sponsors for this program. We need sponsors. Ẹ jẹ́ ká fi sọ́kàn ibi tá a bá lè gbà láti ran ètò yìí lọ́wọ́. In whatever way we can help this program to continue by sponsoring us. The number to call if you feel like sponsoring us is 08069699013. The number to call again if you feel like sponsoring this program is 08069699013. Also, for the onward listening and sharing of this program, you can consult my handle, Dr. Banke Counsels, be it Twitter, YouTube, Facebook, and Instagram. Once again, The Couch is the program. You are welcome to the today's edition of the program. A kí wa káàbọ̀ sórí Àgbàntara nírọ̀lẹ́ yìí. Ọ̀dẹ̀ òdùn bí? Ṣé ìgbéyàwó dùn? Ìgbéyàwó lọ́kọ-láya? Àbí ṣé òkú àgbà ni àtẹ̀kí sábà ṣòkú àgbà mọ́ ní Sátidé? Ọjọ́ Jímọ̀, Jímọ̀ olóyin, Jímọ̀ aláàdùn, Jímọ̀ oníyọ̀, Jímọ̀ oníṣúgà la máa ń fi sí. Àgbà wa ẹ̀ dálẹ̀ ní fọjọ́ ọlọ́jọ́ lọ o. Àwọn onígbéyàwó tí a sopọ̀ lónìí náà, èṣù ò ní wọ àárín yín o. Ìjà pẹ́ǹtùká kò ní wọnú ìdílé yín o. Ẹ bí obìnrin àbíró, ẹ bí ọkùnrin, obìnrin àbíyè, ọkùnrin àbíró, ọkùnrin làǹtìlanti, àbí kí n tún sọ pé obìnrin làǹtìlanti. Ọlọ́run á fi sínú ìgbéyàwó yín o. Ìgbéyàwó yín á dẹ̀ kalẹ̀. Kí la fẹ́ gbéyẹ̀wò lónìí gan-an? Òun ni kí ni ìdí tí a ṣe lè má yànlè? Why extramarital affair? Ṣé obìnrin kan ò tó ọkùnrin kan ni, àbí ọkùnrin kan ò tó obìnrin kan? Èyí tó tiẹ̀ wá máa ń bà mí lọ́kàn jẹ́ tàbí tó pa mí lọ́kàn mi, the most surprising one ni èyí tó yẹ pé extramarital affair with tender age, a lady of tender age or a male of tender age, having extramarital affair with a girl, no, old enough to be your daughter that you can father, or a male child that you can mother. Ẹgbẹ́ ọmọ ọkùnrin, ẹgbẹ́ ọmọ ọkùnrin èèyàn tó ń yan ẹgbẹ́ ìyá ẹ̀ lálẹ́, àti ẹgbẹ́ ọmọ tí ọkùnrin lè bí tó ń yan ẹgbẹ́ bàbá ẹ̀ lálẹ́. Why extramarital affairs with a teenager, an adolescent girl? Why extramarital affair with a teenager, an adolescent boy? We mothers, we fathers, why extramarital affairs with underage? Why do we derive pleasure there? What joy, what gain? Torí kò yé mi ní o, and I stand to be corrected. Mo fẹ́ mọ̀ sí, I want to be educated. Ṣé adùn wà ń bẹ̀ ni tí àrírú ẹ̀ rí ni, àbí kí ni ó wà nídìí ẹ̀ gan? Kò yé mi tó, kò yé mi tó. Mo fẹ́ kí ẹ là hàn wá. Then kí ló dé tó jẹ́ wípé àwa la rí ara wa, ta sọ pé a fẹ́ fẹ́ ara wa, a dẹ̀ wọnú ìgbéyàwó lọ, kò ní pẹ́, kò ní tóṣù, ìgbéyàwó yẹn á máa yìngẹ́, á máa láàyè? Not too long in a marriage, we start seeing the other side of the marriage. We start seeing some symptoms, some syndrome of withdrawal in the relationship, in the marital relationship. Why is it so sudden? Kí ló dé tó jẹ́, why is it so rampant? Kí ló dé tó jẹ́ pé ó wọ́pọ̀ tí ìgbéyàwó máa ń tètè sú lọ́kọ-láya débi pé wọ́n wà máa bẹ̀rẹ̀ sí ní wò ta? Kí ló sọnù lọ́wọ́ wa gan-an tí à ń wá ní ìta? Kí ló dé tó yẹ pé ìgbéyàwó wa kò tó wa, a tún ń wá relationship ní ìta? Kí ló dé tó yẹ pé ọkọ wa kò tẹ́ wa lọ́rùn, bí kò ṣe pé ká tún lọ wá ọkọ níta, ìṣe ẹgbẹ́ wa, ìṣe ọmọ tó kéré sí wa? Kí ló sọnù lọ́wọ́ wa gan gẹ́gẹ́ bí obìnrin nínú ilé, ìyàwó nínú ilé tá a fẹ́ ní ṣùlọ́kà? Kí ló sọnù lọ́wọ́ wa tí à ń wá kiri, tá a tún ń wá ọkọ lọ́kọ tàbí bàbá oníbàbá tàbí ọmọ ọlọ́mọ tó jẹ́ ọkùnrin káàkiri? Kí la fẹ́ gain? Kí ni èrè wa? What is our gain in engaging ourselves in extramarital affairs? What do we stand to gain? Kò sápọ́nlé fọ́ba tí kò lólórí. Ṣé extramarital affairs, ṣé àwọn ojú tá a yàn síta yẹn ni ó máa pọ́n wa lé ni, àbí kò yé mi tó? Nǹkan kan wá wà tí kò yé wa. Tá a bá wà nínú ìgbéyàwó, tá a sọ pé mo fẹ́ o fẹ́ mi, àwọn nǹkan kan tí ìgbéyàwó pè fún bí ìfarajìn, commitment. Marital life, marital relationship calls for commitment, devotion, ìfaraẹnijìn. It calls for hard work. It calls for committed efforts, joint efforts, ìbáṣepọ̀, ìfọwọ́sowọ́pọ̀. Gbogbo nǹkan tí ìgbéyàwó pọ̀ pè fún yìí, a kì í fi sí i. Á wá dàbíi pé ìgbéyàwó wa ò ṣiṣẹ́, Because we are not committed, because we are not devoted to the marital relationship, we think our marriages are not working. The moment we withdraw all these ingredients from our marital relationship, we start having problems. We start pointing accusing fingers to our spouse. We start giving excuses, flimsy ones that are not acceptable. Ní gbogbo ìgbà tá a bá ti lè fi gbogbo ohun tí ìgbéyàwó pè fún láti jẹ́ kí ìgbéyàwó ládùn kó lárinrin, á wàá máa nàka àbùkù, á wàá máa rí ìdàkejì ẹnìkejì wa, á wàá máa rí ibi tí ò ti ṣe tó, á wàá máa gbé síra wọn wò. Àwọn ẹgbẹ́ ń tán ṣe ní àwọn ẹgbẹ́, your mates are doing this. We start comparing. There is not a base for comparison. The moment we have extramarital affairs, we now see the opposite side of our spouse. We now start pointing abusing fingers. Mò ń ṣe ní àmúlùmọ́là torí àwọn kan tó pè mí pé àwọn ò gbọ́ Yorùbá, wọ́n sì fẹ́ máa gbádùn ètò yìí ni mo ṣe ń ṣe ní àmúlùmọ́là. Ẹ máa bá mi lọ o, ẹ̀yin ọkùnrin àti obìnrin, bàbá àti ìyá àti àwọn ọmọ tí ó ń bọ̀ lọ́nà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọnú ìgbéyàwó, the so-called teenagers. Listen to me with right attention. How on earth will someone old enough to be your father will be engaging you in sexual intercourse? Wàá dẹ̀ rò pé òun ṣayé, you are in vogue, you are reigning. Ṣé òun ṣayé ni àbí ayé ń ṣe ẹ́? Torí kò yé mi. Ṣé òun jẹ ayé ni àbá ayé ń jẹ? Kò yé mi. Ẹnikẹ́ni tó bá fẹ́ jẹ́ ọkọ ẹ, tó fẹ́ jẹ́ adé orí ẹ, kí ló máa bá nígbà tó bá ti fi àárọ̀ ọjọ́ rẹ tó ti fi lò pẹ̀lú ẹni tó yẹ kó jẹ́ bí ẹgbẹ́ bàbá rẹ? Àwọn kan tẹ̀ fún lórúkọ oríṣiríṣi, wọ́n fún lárístò, wọ́n fún ní aláàánú mi, àwọn míì ní ATM, àwọn míì ní baby. Ah, ayé ṣàtẹ̀ dojú rọ́ṣẹ̀ dojúkodò àtẹ̀ ń tó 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 náà ó ló sì fún wa tò bàìtúláàsì àtò ni, torí alátúnṣe làwa, alátúntò làwa. Ìdí tọ́lọ́run fi gbá wa kalẹ̀ nìyẹn, a máa tún ìdílé tò. Orí ọmọ tó wọ́, a máa straight yẹ. We will straighten your head. We will not allow you to enter into destruction. We want all adolescents to transit to adulthood as a matured, responsible individuals, not as a wounded, frustrated individuals. Torí pé ọmọ ẹni lọ́la. Ká tó máa sọ lọ, ẹ jẹ́ ká lọ polówó ọjà, òun làgúnmu òwò.
In a world where hate speech and shabby broadcast has become the order of the day, quality broadcasting and intellectual journalists are needed now more than ever to set the right agenda. At the Yes Media Academy, we are committed to training world class media practitioners in line with global best practices using the best equipment. Our classes include basic media class for beginners, master media class for professionals, media management class for media managers, and executive class for chief executives, administrators, and other interested people. Yes Media Academy Radio is also fully on ground for trainees to have practical knowledge of all that is being taught. To enroll, contact us on 0809 9902 666 or 0902 9304 704. You can send a mail to yesmediaacademy@gmail.com or visit us at Yemi Shonde Media House, Yemi Shonde Crescent, Felele Express Bus Stop, Felele, Ibadan. Yes Media Academy for practical training in media and communication.
Ẹ káàbọ̀ látòjú ọjà. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lẹ́ẹ̀kan, mo ní pé kò yé mi, àwọn nǹkan kan ò yé mi, a dẹ̀ máa láyé ra wa lónìí. A ó forúkọ pamọ́ ni kó tó di pé oníkálukú sọ̀rọ̀, torí a fẹ́ trace ọ̀rọ̀ ẹnì kankan, a sì fẹ́ mú ẹnikẹ́ni lóhùn.
We are going to hide our names as we call into this program today to contribute our quota, because we don't want any trace of anybody's expression on this program. Mo fẹ́ fi àwọn nǹkan kan síta fún wa ká yẹ̀ wò bóyá ó ṣẹ̀wò mọ́ wa lára. Mo fẹ́ ká fojú inú wò ó, mo fẹ́ ṣí wa lé ojú inú, mo fẹ́ ṣí wa létí. À ń pè nǹkan kan ní chronic sexual conflict. Kí ló máa ń fa chronic sexual conflict? Àwọn ìgbéyàwó, àwọn ìjà tó wà nínú ìgbéyàwó tí kìí ṣe parí. Kí ló máa ń fà á? Bó ló ti ń bẹ̀rẹ̀ kó tó di pé ó dé level tó dé yẹn? Nígbà tí èèyàn bá gbéyàwó, a máa fẹ́ra wa lójú, a máa fẹ́ra wa nímú. At the onset of every marriage, you see people loving one another, caring for one another, doing things in harmony, in one accord. A máa ṣera wa jẹ̀jẹ̀, a máa fẹ́ra wa, a máa gẹ̀ra wa. Ṣùgbọ́n lójijì, àwọn nǹkan kọ̀ọ̀kan máa ń wọlé. We call them extraneous variables. Láì gbà tá a kíyèsára, those things throw into our marriages to destroy our marriages, but we are not sensitive enough to get those things right. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀gbà ní àwọn nǹkan tí a ò lérò ló máa ń yọ́kẹ́lẹ́ wọ inú ìgbéyàwó wa, ṣùgbọ́n a kì í kọbi ara sí wọn. Lára wọn ni àìlè bára ẹni sọ̀rọ̀. Ah, ó ṣẹ̀ mí o. Ah, nǹkan tẹ́ ẹ ṣe lánàá yẹn, ó bí mi nínú o. Ẹ má ṣe bẹ́ẹ̀ fún mi mọ́ o. Ah, mo fẹ́ sọ fún yín pé ọ̀rọ̀ báyìí wà o, ẹ jẹ́ á jọ yanjú ẹ̀ ń tùbí ìnùbí o. Ṣùgbọ́n a kì í jókòó ká sọ kó kúnná. We never communicate, we never open our minds to one another. Ṣẹ̀mí ń bí ẹ́ lóògùn ọ̀rẹ́. Lọ́pọ̀lọpọ̀ gbà, ọkọ àtìyàwó wọn kì í lè jókòó kí wọ́n yànnàná tí ó mú kí inú ara ẹni kó ru síra ẹni. Wọ́n á máa dè mọ́ pent up anger, wọ́n á máa dè mọ́, bẹ́ẹ̀ náà ló ṣe lánàá, bẹ́ẹ̀ náà ló ṣe lónìí. Wọ́n ò ní sọ fúnra wọn. They never open up to one another kí ẹnikẹ́ni tó ti ṣẹ̀ nínú wọn kó tiẹ̀ bẹ̀bẹ̀ àbí kí a sọ kó dẹ̀ kúrò ńbẹ̀. Bákan náà, a kì í dáríjìra wa nínú ìgbéyàwó. Tọ́rọ̀ bá ṣe bí ọ̀rọ̀, kàkà ká bẹra wa ká lè rí ìdáríjì gbà, ẹni tọ́rọ̀ ṣẹ́ mọ́ lára a máa ní, "Ẹ̀hẹ́n, mo ṣe, mo ṣe nìyẹn. Do your worst. I have done it, I have done it. Ó yá, ṣe èyí tó wù ẹ́, ó yá." Ẹnì kejì náà máa sọ pé, "Ẹ̀hẹ́n, ok, kò sí ìyọnu." Àwàjọ máa wá finú bára wa jà. This conflict, ó máa máa aggravate, ó máa máa fẹjú, ó máa máa fẹjú kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ògiri wa máa máa lanu, ó máa máa lanu. Aláǹgbá, ọmọlé, ejò, gbogbo á máa wọnú ògiri wa. Àní kíyèsára, a máa lonú bíi méjì méjìlá, a máa fi bára wa lò. Ó ti kúrò nínú kan. Ẹnikẹ́ni tọ́lúwa so pọ̀, kẹ́nikẹ́ni má ṣe yà wọ́n. Oríṣiríṣi nǹkan ti wọlé, ó ti ń yà wá, a kì í fura. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, a máa sún fúnra wa. Kò ní sí ìbálòpọ̀ tó ṣe tó bó ṣe tọ́ bó ṣe yẹ, kò ní sí kíkẹ́ra ẹni bó ṣe tọ́ bó ṣe yẹ bá ṣe bẹ̀rẹ̀. A wá mú ìwà oníwà, á gbé wọnú ìgbéyàwó wa, a wá máa sún nǹkan púpọ̀ wá wọ àárín wa. A ti wá wà ní igun, ìyàwó á wà ní igun kìíní, ọkọ á wà ní igun kejì. Àwọn nǹkan tó wá sáàárín wa yẹn á wá wà láàárín wa, á wá yà wá, margin yẹn á wá fẹ̀. So many extraneous variables will now be within our marriages. This is husband apart, the wife apart. I'm not even talking about the children now, torí ó ní a lot of implication on the children too. Eléyìí dẹ̀ ní ipa tó pọ̀ àti ìpín lórí àwọn ọmọ wa, ṣùgbọ́n mi ì fẹ́ mẹ́nu lọ́bẹ̀ yẹn lénìí. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà ló jẹ́ wípé àwọn ọ̀rẹ́ tá à ń kó nígbà tí àti ìgbéyàwó, àwọn náà la tún kó ńgbà tá a tún gbéyàwó tán. Wọ́n lè má ṣe wá lóore ńgbà míì, wọ́n lè ṣe wá lóore nígbà míì. Tí ìgbésí ayé èèyàn bá ti yàtọ̀, irú èèyàn lèèyàn máa ń bá rìn, irú ẹyẹ lẹyẹ wọ́tọ̀. Birds of the same feather, they say they flock together. Your marital status has changed, then you need to change your friends in most cases. You need to move with people of like minds that can give you constructive advice or counsels. Not with your old friends anymore.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni a kì í tẹ̀lé ọkàn wa nínú ìgbéyàwó, a máa ń tẹ̀lé ìmọ̀ràn tó yí wa ká. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà la kì í finú hanra wa. We are not transparent enough in our marital relationship, thereby giving room for extraneous variables to stroll in. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà la kì í ṣínú fúnra wa, a kì í finú hanra wa, a máa ń fi àyè gba oríṣiríṣi nǹkan tó lè ba ìgbéyàwó wa jẹ́. Lónìí, a fẹ́ fi ìdí tí ìgbéyàwó fi di ìgbéyẹ̀yẹ́, tí ó fi jẹ́ wípé ọkọ ń wá ojú míì síta, ìyàwó náà ń wá ojú míì síta. Pàtàkì jùlọ, ojú tó ọmọ kékeré ni ọkọ máa wá síta tí a máa fún ní ayọ̀. Ìyàwó náà wá ọmọ kékeré tó lè bí lọ́mọ, á wá ojú yẹn síta, á tún máa fún láyọ̀. Bá a tọ́jẹ̀ tí ń ṣe léyìí, a ti ń díyà jẹ àwọn ọmọ kéékèèké tá à ń lò láti dí ayọ̀ tiwa yẹn. Kí ló dé tí ayọ̀ fi sọnù nínú ìgbéyàwó tiwa? Àwo òwò bẹ̀ yẹn mọ́. Nǹkan tó fà á, àwo òwò mọ́. Nǹkan tá a máa fi dí àìṣedéédéé wa ló kù tá à ń wò, tá à ń ṣe. Nǹkan tá a wá fi ń dí àìṣedéédéé wa yẹn, a tún wá fi ń ba ayé àwọn ọmọ wa jẹ́, àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn lẹ́yìn, a fi ń ba ayé wọn jẹ́. Nígbà tí ẹmọ tí ò tí ì yọ lé abẹ́ òbí, tí ó ti ń bá bàbá ẹni tó tó bàbá bàbá rẹ̀ tó ń bá jáde, ṣe ní kírú bàbá bàbá mi àbí bàbá rẹ̀ gangan jọ lójú ni? Bàbá tó dẹ̀ mọ̀ pé ẹ lè fẹ́ra, ẹ kàn jọ ń jáde náà ni, ẹ jọ ń ṣèbálòpọ̀, ẹ jọ ń ṣe wọléwọ̀de, bàbá tó lè fẹ́. Kí ni kó ṣẹlẹ̀ sí ọmọ kékeré tó fẹ́ fẹ́ ẹ gẹ́gẹ́ bí ọkọ, tó fẹ́ gbé ẹ níyàwó, nígbà tó ti fi gbogbo àdídùn ara rẹ̀, o ti fi kẹ́ bàbá àgbàlagbà? Ó wọ́pọ̀ láàrin àwọn ọkùnrin wa tí wọ́n ti balẹ̀ jẹ́, bọ̀nà jẹ́, tí wọ́n ń wá ayọ̀ níta. Òmíràn ò tiẹ̀ rí ìyàwó rẹ̀ bí obìnrin mọ́. Òmíràn tiẹ̀ gbé léjú débi pé á tún máa bá ọmọ yìí sọ̀rọ̀, ọmọ kékeré tó yàn lálẹ́ níta yìí, á máa bá sọ̀rọ̀, á máa bá ṣe video call, á máa bá ṣe oríṣiríṣi lójú ìyàwó. Ìmíì ń gbé wálé. Kí ló ṣe? Kí ló dé tó rí bẹ́ẹ̀ nà? Ṣáà lè dí ibi tílé wa ti ń jò ni, tó jẹ́ wípé ṣe là ń wá ayọ̀ lọ sí ìta? A bá ti balẹ̀ jẹ́ tán, á wà nọsẹ̀ síta. Àwọn tó wà nílé wọn, wọn á mọ̀ ṣe mọ́. Ṣé ojútùú nìyí àbí à ń dákun? You neglect your wife, your legit wife. You now look for a teenager or an adolescent outside to marry with, to give you joy, joy that you ought to have received from your marital relationship. But because you have destroyed, you have damaged your marital relationship, you seek joy and happiness elsewhere in an illegitimate way. Loving relationship with adolescent child, ọmọ kékeré yẹn tí ò dá kankan mọ̀. Abájọ àwọn ọmọbìnrin ìsìn hàn tí ẹ fẹ́ rí ẹgbẹ́ wọn bí ẹni tí wọ́n tiẹ̀ lè bá jókòó pọ̀ tá a tiẹ̀ jọ fẹ́ fẹ́ra. Wọ́n á wò wọ́n tí kàtẹ́gbin, torí pé kí ni? Bàbá olórí lùlù kan wà níbì kan tó máa ṣe gbogbo ẹ̀ fún wọn. Ṣòwò ní ṣọ́kọ̀ ni, mention it. So as a teenage girl, you see no value, you see no gain in relationship with your mates except that father, that daddy, that aristo. Some have even concluded that they are not going to settle, they are not going to get married because of the joy, the present joy they derive from that man old enough to be their father. Ṣé bá ṣe máa bá lọ nìyí? Ẹ̀yin bàbá bàbá láwùjọ, ojú wo lẹ fi wo ìṣẹ̀lẹ̀ yìí? Kí la lè ṣe sí i? Ṣé tídìí bá bàjẹ́, ṣé tónídìí kọ́ ló máa ń dà ní? Ọmọ tó ń fún yín láyọ̀ lónìí yẹn, tẹ́ pàyàwó yín tì yẹn, ṣé tẹ́ bá bàdí ọmọ yẹn jẹ́, ọ̀nà ibo ló fẹ́ gbà tún ṣe?
Ọ̀nà ibo lẹ fẹ́ gbà tún ṣe? Ọ̀nà ibo lẹ fẹ́ gbà tún ṣe? Ìbéèrè nìyí fún wa. Ọmọ tẹ́ ẹ ti fi ìbálòpọ̀ ba ayé rẹ̀ jẹ́, ọmọ tẹ́ ẹ ti fi tọ́sí tó gbé jáde, tẹ́ ẹ gbé jáde, tẹ́ ẹ ti ṣí ojú rẹ̀ sí owó ńláńlá, tẹ́ ẹ ti jẹ́ kí èrò ọkàn rẹ̀ kó ga, ṣérú ọmọ yẹn yóò wá ṣe? Ṣérú ọmọ yẹn yóò wá ṣe ọmọ dáradára sí ẹgbẹ́ rẹ̀ tó bá padà fẹ́ gẹ́gẹ́ bí lọ́kọláya? Ṣé irú ọmọ bẹ́ẹ̀ àti bá ọmọ kékeré ẹgbẹ́ ara rẹ̀ wọ inú ìgbéyàwó, ṣé yóò rọrùn? Ṣé ojú rẹ̀ kò ní gùn? Ṣé ọkàn rẹ̀ kò ní ga? A teenage girl that has been exposed to material things, dollars, pounds, pound sterling, yen, oríṣiríṣi currencies lẹ ti fi bà ọmọ yìí jẹ́. Ṣé yóò wá rí life, yóò rí ìfọ̀kànbalẹ̀ nínú ẹgbẹ́ rẹ̀ tó ṣẹ̀ ń ṣe kòlà, tó ṣẹ̀ ń ṣe kìràkìtà láti bá ọ̀la? Ṣé kò ní fi ojú tẹ́ńbẹ́lú wo ẹgbẹ́ rẹ̀ pé ta ló máa bẹ́lẹ̀, ta ló fẹ́ fẹ́ ilé, to hell with you? Ṣẹ́nu orú ọmọ bẹ́ẹ̀ ò ní ti fẹ̀? Ṣé irú ọmọ bẹ́ẹ̀ tiẹ̀ rí i pé òun tiẹ̀ lè jókòó, kó òun tiẹ̀ jókòó sílé ọkọ kan? Ṣó tiẹ̀ lè ronú pé ńjọ́ kan òun ó ṣègbéyàwó? Ọmọ tójú ẹ̀ ti fẹ̀, tẹ́sẹ̀ ẹ̀ ti gùn, ẹ ti mú rìnrìn àjò, ẹ ti fẹ́ lójú, ẹ ti fẹ́ nímú, ẹ ti fẹ́ ní ìrìn ẹsẹ̀ rẹ̀ gan ti fẹ̀ sí i. Àbí owó ọmọkùnrin tí ó jẹ́ wípé ẹgbẹ́ màmá rẹ̀ ló ń bá jáde, lẹ́jọ́ ń ṣe ìbálòpọ̀, á fún ẹ lówó, á raṣọ fún ẹ. These things are ephemeral. You gigolo, you value no relationship between your mates, but that's one that is old enough to be your mother, because of material things, because of things you see in the morning that vanishes in the evening. Asán ni gbogbo rẹ̀, òmúlẹ̀ mọ́fo. As a human being, you should have value for yourself. You should be able to place worth on yourself. You should know what is good for you. You should not be lured. You should be able to control your life. And you have been given sense of choice. Àti fi fún ẹ láti lè ronú láàrin èyí tó dára àti tí kò dára. We all know that what we are doing is good. We are only looking for ẹni tó máa sọ fún wa pé ẹni tó ń ṣe yìí kò dára. Gbogbo wa la mọ nǹkan tó dára, a dẹ̀ mọ̀ èyí tí kò dára. Oore ọ̀fẹ́ láti yàgò fún èyí tí ò dára ká súnmọ́ èyí tó dára yẹn ó ní ò sí. Tá a bá tiẹ̀ wá fẹ́ yàn lè, tá a fẹ́ ní extramarital affairs, ṣé àwọn ẹgbẹ́ ọmọ wa ló yẹ ká gbé jáde? Ìwọ ìyá, ṣẹ́gbẹ́ ọmọ rẹ ọkùnrin ló yẹ kó o máa bá jáde torí pé o fẹ́ yàn lè? Ìwọ bàbá, ṣé ẹgbẹ́ ọmọ rẹ obìnrin ló yẹ kó o gbé jáde torí pé o fẹ́ yàn lè? Àtẹ̀tún àwọn bàbá tó jẹ́ pé ọmọ wọn gan-an náà tẹ̀tún wá yàn lálẹ́ báyìí. Ogun èmi mo ní nǹkan mi. Ṣófin làálẹ̀ bẹ́ẹ̀? Kí ló ń jó wa lọ́wọ́ tá a fi ń jólẹ̀? Give me the number to call. A máa pè wọlé tó bá ti tákòókò. Tákòókò bá ti tó, a máa fìpè síta kẹ́ lè dá sí i. Ṣùgbọ́n ẹ jẹ́ kó máa rókì lọ́kàn wa. Ẹ jẹ́ kó máa rókì lọ́kàn wa pé ṣé ìwà tó tọ́ nìyí? Kí la fẹ́ fi kọ́ àwọn ọmọ wa? Nígbà tí ọmọ bá ka irú iṣẹ́ ibi báyìí mọ́ wa lọ́wọ́, ẹ̀kọ́ wo là ń fi kọ́ àwọn ọmọ wa tó ń wò wá bẹ́ẹ̀ rò pé àwọn ọmọ wa fọ́ lójú ni, wọn ò ríran ni? Ó léwu tó pọ̀ nígbà tá a bá dá sexual conflict sílẹ̀ fún àwọn ìyàwó àbí ọkọ wa nínú ilé, tá a wá fò fẹ̀rẹ̀, tá a wá bọ́ síta, tá a fẹ́ máa meet up, tá a fẹ́ máa make up for our inadequacies. We have created chronic sexual conflict in our marriages. Instead of fixing it, we now move out to fix those inadequacies with inadequacies, using wrong to patch wrong.
Nígbà tá a bá ti fi ọgbẹ́ ọkàn sínú ayé ọkọ àbí inú ayé aya, oníkálukú á ti máa ròyìn nínú ilé, á máa sunkún, á máa gbómijé mu. Àwa ní rí yẹn ṣe mọ́, àwa bọ́ síta, á máa wá ohun tí ò sọnù kiri, á máa wá ayọ̀, torí pé inú ilé ti kan, á ti mú inú ilé kan. Remember pé obìnrin tẹ́ ẹ mú inú ilé kan fún yẹn, nǹkan tó ń pass through, ẹ ti fi sí chronic sexual conflict situation, and there are syndromes, there are signs and symptoms to that. Irú obìnrin yẹn á máa jí láìláyọ̀, á máa sùn láìláyọ̀, á máa ní ìpòrúru ọkàn, á máa ní depression, á ní sadness, á máa withdraw from social activities. Ibi iṣẹ́ rẹ̀, kò ní lè put in the best, kò ní lè ṣiṣẹ́ rẹ̀ bó ti tọ́ àti bó ti yẹ, kò ní lè tọ́ ọmọ bó ti tọ́ bó ti yẹ, kò ní lè jẹ bó ti tọ́ bó ti yẹ, kò ní lè ṣojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí ìyá bó ti tọ́ bó ti yẹ, torí pé kí ni? Kò láyọ̀. Ẹ ti fi sí state of chronic sexual conflict situation. Á dẹ̀ máa exhibit signs and symptoms of situation tẹ́ fi sí yẹn. Kàkà kẹ́ ẹ bẹ́ẹ̀ kẹjọ sọ̀rọ̀ kí gbogbo ẹ parí ní tùbí nùbí, ẹ ní ṣe bẹ́ẹ̀, ẹ ra bọ́ta, ẹ lọ wá bẹ́ẹ̀ ṣe ní ayọ̀, torí pé ilé ti kan. Ní gbogbo ìgbà tí obìnrin bá ti rí báyìí, tẹ́ bá ti ṣe ìgbésí ayé obìnrin báyìí, kò ní súre fún yín gẹ́gẹ́ bí ọkọ, kò ní lè súre fáwọn ọmọ rẹ̀ gan gẹ́gẹ́ bí aya, torí pé yóò máa rí ara rẹ̀ bí ẹni pé ṣé òun ò ṣayé wá báyìí, ṣé òun ò ṣìyàn báyìí. Tí kinní yẹn bá di nǹkan tí kò ṣeé gbé mọ́ra mọ́, ẹ rí i pé obìnrin yẹn á look like ẹni tó ti nílò oògùn, bí ẹni tó rí ẹ̀ ti dàrú, bí ẹni tó ti ń ṣàìsàn, tó ti ní agánigàn. Ẹ ti fi ẹni yẹn sí acute sexual conflict no situation yẹn. Ó ti nílò olùwòsàn tó máa wòsàn, ó ti nílò immediate intervention, ó ti nílò psychiatric attention, torí pé ọ̀rọ̀ rẹ̀ ò ní jọra wọn mọ́. Á wà máa rí i pé ṣé èṣe pórí obìnrin ti dàrú, á máa yòrò ní lóòró, á máa mí kanlẹ̀, á jẹun kò ní wọnú, torí pé olólùfẹ́ rẹ̀ ó ti bẹ́ síta. Ẹ dẹ̀ ti ba ilé jẹ́, ẹ ti bà lọ́kàn jẹ́ kẹ́ tó bẹ́ síta. Ẹ rí bí ìyàwó mọ́, ẹ kàn rí bíi pé gbàngbóúnjẹ mi o. Ṣé ẹ gbà ní pé kó máa dáná oúnjẹ fún yín nìkan ni, àbí ẹ gbà gẹ́gẹ́ bí ìyàwó tẹ́jọ́ máa máa sọ̀rọ̀ nítùbínùbí as a companion? Obìnrin míì nínú ilé kò tiẹ̀ lè kò lè bọ́ra lẹ̀ kí ọkọ ẹ̀ sọ fún pé, "Ah, ìyàwó mi, ìwọ ló dáa tó yìí." Ọ̀rọ̀ rere ò ti ẹnu ẹlòmíì jáde sí aya rẹ̀ rí. Ọ̀rọ̀ tó lè mú ọkàn yàn pòrúurù ló máa ń jáde. Ìyàwó yín ò lè wú yín lórí, ṣùgbọ́n ọmọ tó wà níta yẹn, tó jẹ́ ẹgbẹ́ ọmọ yín tẹ̀ ń bá jáde yẹn, tó bá fọ yín létí gan, ẹ̀ ní, "That's my darling, rí mi fín, fà mí nírun mú, fà mí nírun gbọ̀n, pè mí lórúkọ." Ibo la wá fẹ́ bá ilé ìjà? Kíní dẹ̀ máa ń bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ ni o. A máa ń pè ní temporary symptoms nínú sexual conflict. A máa wá, a máa fojú fò, a máa ignore, a máa forgive, a máa fojú fò, a máa dáríjì. Nígbà ó bá yá lẹ́kọ̀ọ́ kùtù ẹ̀kọ́ á break heart ẹ̀ tán, ẹ̀kọ́ tiẹ̀ ẹ̀ dégbò ọkàn yẹn lẹ̀ ní jùà, ẹ lò gbáǹkó. Tóbìnrin bá ṣẹ̀, obìnrin mọ bó ṣe máa sáré bẹ̀bẹ̀ tó rọ́kàn tó tí ò ṣe ni a ní ọkàn obìnrin, ọkàn tó fúyẹ́ ni. Mo fẹ́ ká pè wọlé, àgàgà àwa ọkùnrin tí ọ̀rọ̀ yìí ṣẹ̀wó mọ́ lára jù, torí obìnrin tó máa ń sábà ṣe ìta wọn ọ̀pọ̀ wọ́n wà o, mí ní wọn ò sí o. Àwọn ọkùnrin tá a máa ń gbé àwọn ọmọ kéékèèké kiri yẹn, tá a máa ń fi ìyàwó wa sílẹ̀ nílé pé wọ́n ti dàgbà, àwọn ni mo fẹ́ kán pè wọlé. Ẹ forúkọ pamọ́, ibi tẹ́ ẹ̀kàn tí ń pè wá ní kẹ́ ẹ sọ. The number to call is 09160001017, 0916000.
1017. Another number to call is 09160011017, 0916 0 3 1017. Hello.
Hello.
Hello, ẹ kúrọ̀lẹ́, ẹ forúkọ yín pamọ́, ibi tẹ́ ẹ ti pè wá.
Ok, ẹni ká má dárúkọ àbí?
Bẹ́ẹ̀ ni, ẹ má dárúkọ yín.
Ṣé orúkọ mi?
Ẹ má dárúkọ yín, bó lẹ ti ń pè wá.
Ok, láti Liberty Road mo ti ń sọ̀rọ̀.
Láti?
Liberty Road.
Liberty. Ẹ máa sọ̀rọ̀, daddy.
Ok, ẹ ṣe gan, ẹ kúṣẹ́.
Iṣẹ́ ni sà.
Ṣé ẹ gbé kalẹ̀ ní ìrọ̀lẹ́ yìí? Ọ̀rọ̀ tó gba àpérò gidi gan gbé kalẹ̀ títí ọ̀rọ̀ tó ń káàkiri bá ṣe sọ yìí. Ó dèbí ju nǹkan ọ̀rọ̀ nǹkan tá a sọ yìí. Ṣé ẹ rí, to start with, láàkọ́ náà, ṣé ẹ rí, a máa ń ṣe mistake kan, ẹ jẹ́ ká train girl child, jẹ́ ká train girl child. Why ṣé àwọn boy child nǹkan, ṣé ẹ̀kọ́ ní kúrítà train àwọn boy child?
Kí ló dé tá a train àwọn boy child tó jẹ́ pé girl child nìkan là ń train?
Là ń train, a train àwọn boy child. Girl child tẹ́ train tó gbẹ̀kọ́ tó dọ̀ má di boy child tí wọ́n train.
Tí wọ́n train.
Wọ́n lè jọ gbé papọ̀.
Wọn ò lè jọ gbé papọ̀.
Wọ́n lè jọ gbé.
Ọmọ tá a train yẹn á padà yọwọ́ wà náà ni.
Ó ká ní dandan nìyẹn.
Á dẹ̀ tún fi ṣe, á tún fi ṣe ṣùtá fún ọmọ girl child tá a train.
You can imagine that. So particularly if I sọ ọmọbìnrin tí bí yẹn, ó lè máa forí tì í, ó máa forí tì í.
Tó bá yá, kò ní lè forí tì mọ́.
Gbàtúrà pé tó wá rẹ nìkan tó ju tó ti bí yẹn lọ, tó sunkún sí ẹ̀ léjìká, ó parí.
Ó parí. Ẹ ṣé daddy.
Ó parí.
Ẹ ṣé, daddy. Kí ló dé tá a train girl child tó jẹ́ pé boy child nìkan, girl child nìkan là ń train? Ẹ ṣé pọ̀.
Fáwọn mi láyè kó dá sí.
Ẹ ṣé, daddy. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ, ó wà loaded. Hello.
Hello.
Hello, ẹ forúkọ pamọ́, ń bọ́lẹ̀ tí ń pè wá. Ẹ sún kúrò.
Láti Òkè Àrẹ̀mọ la ti ń pè.
Òkè Àrẹ̀mọ. Ẹ ṣé sà.
Ọ̀rọ̀ tóbìnrin nìkan, ọ̀rọ̀ tọkùnrin nìkan lẹ ẹ sọ tóbìnrin gangan.
À ń sọ.
Àwọn obìnrin náà, àwọn náà, nígbà tí wọ́n bá ti da.
Ẹ̀yin tẹ́ fi ń gbọ́ wa sílẹ̀.
Àwọn náà wọ́n mọ̀ sí yàlè.
Àwọn náà ń nẹsẹ̀ ta, àwọn náà ń yàlè.
Ẹ̀rẹ́ náà.
Bó ṣe wà ní líìkì ló wà ń gbàǹjà. Ẹ̀yin kìíní tẹ́ fi ń gbọ́ wa yẹn sílẹ̀. Bó ṣe wà ní líìkì ló wà ń gbàǹjà. Mi ì dákẹ́ lẹ́nu, ó kàn wọ́pọ̀ láàrin ẹ̀yin ọkùnrin jù ni. Àwọn obìnrin náà ń ṣe, àwọn náà ń nọsẹ̀ ta, táwọn náà ń fáwọn ọmọ kéékèèké.
Obìnrin gẹ́gẹ́ ló pọ̀ jù.
Tóbìnrin gan ló pọ̀ jù.
Yes now.
Ẹ ṣe púpọ̀.
Ọ̀dà.
Ẹ ṣe púpọ̀ látòkè Àrẹ̀mọ, á bá àwọn obìnrin náà wí. Hello.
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 Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ forúkọ pamọ́, ń bolẹ̀ tí ń pè wá.
Ìsẹ́yìn ni mo ti ń pè.
Láti Sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ dá sí i, ẹ̀yin nǹkan tẹ́ fi ń gbọ́ wá sílẹ̀, ẹ lè gbọ́ méjì pọ̀. Ẹ ṣe, ẹ máa sọ̀rọ̀, à ń gbọ́ yín.
Ẹ rí nǹkan tẹ mú ọ̀rọ̀ lẹ́yìn tó dànù.
Yes, sir.
Ṣùgbọ́n tó wà lọ́wọ́ obìnrin bọ́, ìgbà tí èèyàn bá fi ìfẹ́, tí èèyàn bá fi hàn obìnrin nínú ilé, tóbìnrin yẹn wá bẹ̀rẹ̀ àwọn wàkiwà tó jẹ́ pé kò wúrò ẹ̀ níta tẹ́lẹ̀ báyìí, ẹ̀tọ́ pé ó ń lọ obìnrin.
Ẹ jọ sá, irú àwọn ìwàkiwà wo lẹ̀ ń sọ yẹn o?
Rèé o, bá ti ní ìfẹ́.
Ẹ sún kò lẹ́gbẹ̀ẹ́ nǹkan tẹ́ fi ń gbọ́ wa yẹn.
Tí kúrò, mo ti kúrò bẹ́ẹ̀, mo jìnnà.
Ẹ káre, mo fẹ́ gbọ́ yín yé dáadáa, ó yá.
So tí èèyàn bá ń fẹ́ ìfẹ́ lọ́wọ́.
Kí ni àpèjúwe àwọn ìwàkiwà tí ẹni obìnrin máa ń wù yẹn?
Tó jẹ́ pé ojoojúmọ́ ló ń kọ oorun, tó bá ti ń kọ oorun fún yẹn, so that is ó ń léyìn síta náà nìyẹn.
Ok, àwọn obìnrin tó máa ń kọ oorun, tó máa ń kọ ìbálòpọ̀, tó máa sọ pé ó rẹ àwọn, ó rẹ̀ mí lénìí, ó rẹ̀ mí lọ́la.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ̀hẹ́, ó ń lé ọkùnrin síta nìyẹn. Tó bá dẹ̀ ti lé yín síta, ẹ̀ kì í ṣe é pè wọlé mọ́.
Kí nìyẹn o.
Ìdí nìyẹn, a máa rí sí yẹn náà. Ẹ̀yin ọkùnrin tẹ́ máa ń fi oorun dun ọkọ yín, tẹ́ máa lé wọn síta, wọ́n ṣòro pè wọlé o. Ẹnìkan ló kù tá a fẹ́ fún lórí ọ̀fẹ́ láti pè wọlé báyìí.
Àǹtí mi, ẹ kúṣẹ́.
Iṣẹ́ ni, níbo lẹ ti ń pè wá sà?
Rí àwa ọkùnrin la ní problem, mẹ́ta pa ọ́ fúnra wa.
Ká má purọ́ fúnra wa.
Obìnrin tó tọ́jú, tó dá sọ̀rọ̀ ẹ̀, tó fìyà jẹ, ó lè fọ oorun nà kó gbà fún ẹ.
Kó lè gba ọkùnrin, obìnrin tó ti dá ọkùnrin légbodò, obìnrin tí inú ẹ̀ dùn, obìnrin tí ò láyọ̀.
Inú dídùn ló mórí yá.
Ló mórí yá, ẹ ṣé.
Tínú obìnrin bá dùn sí ẹ, kò sí ìkan tó fẹ́ fún àpò àwa tí.
Òun gangan ló máa pè ẹ́.
Nǹkan ló máa pè ẹ́. She will be around you. She will live around you.
Ó ń gbé, ó ń pọ̀, ó ń kọ́ra mọ́, ó ń kọ́ra mọ́, ó ń dẹ́ ọmọbìnrin kan lọ lé sí ìyá ẹ̀ náà kò bó pàjá
Ẹ ṣe, daddy, àgbà ò ní tán lórílẹ̀. Ah, ọjọ́ àárọ̀jọ́ musolókun, ọjọ́ ti lọ, àkókò ti pè wá níjà. Our time is up. Ah, I really enjoyed this program. I really enjoyed and I appreciate those people that have called us láti Liberty Road, àwọn tó pè wá látòkè Àrẹ̀mọ, àwọn tó pè láti Sẹ́yìn, àti daddy tó pè kán yìí, wọn ò sọ ibi tí wọ́n ti ń pè. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. We thank you for your constructive no, contributions. But ní ọ̀sẹ̀ tó ń bọ̀, a máa tún tún sọ, a máa tún tún sọ, a máa yànnàná púpọ̀ púpọ̀ lórí ètò yìí, torí pé ó jẹ́ nǹkan tó ń ba ìdílé jẹ́ púpọ̀. Kòkòrò tó ń jẹ ìdílé run ni ètò tá a mú wá lónìí. My handle is Dr. Banke Counsels at Twitter, YouTube, Instagram and Facebook. Dr. Banke Counsels, the couch for the onward enjoyment of this program. I want to say thank you to Fatfem Samuel, the computer operator, my producer, Damola Isaac Ológunfe. Ẹ ṣé púpọ̀, ó dìgbà kan náà, káfíńrè pàdé.
101.7 Yes FM.